A kú ọdún tuntun! Òní Òkúdù kẹta jẹ́ ìbẹ̀rẹ̀ ọdún Yorùbá tuntun. Ohun márùn-ún pàtàkì tí ó yẹ kí a mọ̀ nípa ọdún tuntun nílẹ̀ Yorùbá ni: Àkọ́kọ́, òní jẹ́ ọdún 767 10,067 years, tí ẹ̀yà Yorùbá ti ń ṣe ìṣirò àkókò. Ìkejì, oṣù Òkúdù ní ìbẹ̀rẹ̀ ọdún tuntun ilẹ̀ Yorùbá máa ń bọ́ sí. Lọ́pọ̀ ìgbà, Òkúdù kẹta ni ó sábà máa ń jẹ́ ìbẹ̀rẹ̀ ọdún tuntun nílẹ̀ Yorùbá. Ìkẹta, ọdún tuntun ẹ̀yà Yorùbá kì í tẹ̀lé kàlẹ́ńdà àwọn aláwọ̀ funfun tí a mọ̀ sí the Gregorian calendar. Dípò èyí, òṣùpá ni wọ́n fi ń wọn oṣù kan. Èyí túmọ̀ sí wípé iye ọjọ́ tí òṣùpá bá yí ayé po ní oṣù kan. Gbogbo èyí ni wọ́n tò pọ̀ sínú kàlẹ́ńdà Yorùbá tí a mọ̀ sí Kọ́jọ́dá. Nínú Kọ́jọ́dá, ọjọ́ 4 ló wà nínú ọ̀sẹ̀ kan, ọjọ́ 18 ló wà nínú oṣù kan, ọ̀sẹ̀ 7 ló wà nínú oṣù kan, ọ̀sẹ̀ 91 ló wà nínú ọdún kan, ọjọ́ 384 ló wà nínú ọdún kan, oṣù òṣùpá 13 ló wà nínú ọdún kan. Ìkẹrin, gbogbo ọjọ́ inú ọ̀sẹ̀ Kọ́jọ́dá ni a sọ ní orúkọ òòṣà. Ọjọ́ àkọ́kọ́ ni ọjọ́ Ògún nítorí Ògún ló lànà. Ọjọ́ kejì ni ọjọ́ Ṣàngó. Ọjọ́ kẹta ni ọjọ́ Ọbàtálá. Ọjọ́ kẹrin ni ọjọ́ Ọ̀rúnmìlà àti àwọn òrìṣà ìyókù. Ìkarùn-ún, gbogbo ọdún tuntun ilẹ̀ Yorùbá ló máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú ọdún Ifá. Bí ó tilẹ̀ jẹ́ pé kàlẹ́ńdà àwọn aláwọ̀ funfun ni àwọn Yorùbá máa ń sábà lò lóde òní, a ò ṣàì rí àwọn oníṣẹ́ ọnà kan tó sì ń lo Kọ́jọ́dá bí àwọn àgbẹ̀. Bẹ́ẹ̀ àwọn aláwo sì ń lo Kọ́jọ́dá pẹ̀lú. Ní òpin gbogbo èyí, ọdún yìí á sàn wá sówó, á sàn wá sọ́mọ, á sàn wá sí àìkú baálẹ̀ ọrọ̀. Àṣèyí ṣàmọ́dún o. Àṣẹ.